Ẹ̀yin èèyàn wa ní gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lóòótọ́, ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ yá mi létí yín, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ á jọ gbọ́ àṣírí ńlá yìí. Eléyìí deep o, kì í kàn ṣe nǹkan tá a gbọ́dọ̀ gbọ́ tá a wàá gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan tá a wò pé kò matter. Eléyìí matter o. This is deep secret lórí nǹkan tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ìbéèrè kan rèé: gómìnà wo gangan nínú àwọn gómìnà tó ti jẹ lọ́ṣun tó jẹ́ wípé olórí àwọn tàhúnmù àbí kí ni wọ́n ń pè é níwò tó halẹ̀ mọ́, tó jẹ́ wípé gómìnà náà wá ó wá gbọ̀gẹ̀jẹ́, tá a lè sọ pé ó lẹ̀dí àpò pọ̀, tá a lè sọ pé ó fààyè gbà àwọn ará bí tí wọ́n fi ń ṣe bó ṣe wù wọ́n? Gómìnà wo ni? Gbogbo ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ súnmọ́ bí. Sẹ́rí fọ́nrán èyí tá a fẹ́ wò yìí, mo fẹ́ ká jọ farabalẹ̀ wò ó, ká wá wo gómìnà yẹn nípínlẹ̀ Ọ̀ṣun. Ṣé tẹ bá wo fọ́nrán yìí, òye gómìnà yẹn yóò yé yín. Irú àwọn gómìnà yìí kò dẹ̀ yẹ kí kákàntì ẹ̀ gbọ́ nǹkan kan wọn mọ́ nílẹ̀ Yorùbá, torí òun náà ti darapọ̀ máwọn tán fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́. Now, mo gbóṣùbà káre fún Dr. Lamike fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe láti ṣe analysis tó lágbára tó deep yìí, pàápàá jùlọ lórí àwọn ẹni ibi tí wọ́n ń kóra wọn jọ láti balẹ̀ Yorùbá jẹ́, láti dalẹ̀ Yorùbá rú. Ṣùgbọ́n nǹkan táwa mọ̀ ní wípé gbogbo ẹni tó bá lóun fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, òun fẹ́ dalẹ̀ Yorùbá rú, lágbára Ọlọ́run, irú wọn rèé, wọ́n ó ṣẹ̀sín, wọ́n ó ṣẹ̀sín tó lágbára tí gbogbo ayé ò rí, tọ́lọ́run ó sì fojú wọn tí ó fi wọ́n hàn gbogbo ayé báyìí. Bẹ́ẹ̀ ni. Now, mo gbóṣùbà káre fún Dr. Lamike fún iṣẹ́ takuntakun. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ dúró, ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, pélé Yorùbá ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ìgbà tí rè ilẹ̀ Yorùbá bá dé tán, àtẹ̀yìn àtàwa, wọn ò ní fẹ́nikẹ́ni ṣàwátì nínú wa. Now, màá gbé fọ́nrán yẹn wọlé ńsìn, àjọ gbọ́ eléyìí, á farabalẹ̀ wò ni o. Kẹ wá bá mi ṣí ẹ, ẹjọ́ dọ́dọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá lọ́kùnrin àti lóbìnrin. Fọ́nrán ọ̀hún ó lélẹ̀, fọ́nrán ọ̀hún rè.
Mo ní èwo nínú ẹ̀yin gómìnà Ọ̀ṣun ni Mufti Tàún Ìwó ń sọ? Mo dẹ̀ ń pe àwa ọmọ Yorùbá ṣàkíyèsí. Mo ní gbogbo ọmọ Yorùbá, etí yín mélòó? Ohun tó fa question yẹn ni gbólóhùn tó jáde lẹ́nu Mufti Tàún ìlú Ìwó nínú fọ́nrán kan tó jáde tí mo gbọ́ ohun tó ń sọ. Màá play fọ́nrán yẹn sìn, gbogbo wa ó jọ gbọ́ ohun tó ń sọ ńbẹ̀. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ tẹ́tí. Ó sọ pé àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ yẹn gangan kọ́ ni interest mi o. Mo ti sọ fún yín, ìjà ẹ̀sìn kọ́ leléyìí, mi ò gbè lẹ́yìn ẹ̀sìn kankan. Tó bá ṣeé ṣe pé àwọn èèyàn kan fẹ́ kọ́ nǹkan síbi tí wọ́n lẹ́tọ̀ọ́ àti kọ́ nǹkan sí, tó bá ní kán má kọ́ nǹkan síbẹ̀, kò ní láìfí, kò tí ì yé wa. Tó bá ní kò sáàyè fún wọn ńbẹ̀, àbí tó bá yẹ pé èèyàn kan ó fẹ́ lọ kọ́ nǹkan sórí ilẹ̀ tí ì ṣe lẹ̀, tó bá ní kì í ṣe lẹ̀, ò lè kọ́ nǹkan síbẹ̀, pàápàá jùlọ tó bá gbé lọ ilé ẹjọ́, tó bá fọwọ́ òfin tọ́, mi ò lè sọ pé wọn ò ṣe dáa, kò sí láìfí, kò sí láburú ńbẹ̀. Ṣùgbọ́n tá a bá ti ń gbọ́ gbólóhùn pé wọ́n náà fẹ́ ṣe kinní kan, mo á sọ fún wọn pé ibí wọn lè ṣe ń bẹ̀ o. Mo wá lọ pe àwọn kan àti ẹ̀gbẹ́ ọ̀rọ̀ yẹn lọ ilé ẹjọ́ gan. Mo pè wọ́n, mo wá halẹ̀ mọ́ wọn, mo wá sọ fún wọn pé tẹ́ ẹ̀ bá fẹ́ fi ipò tẹ́ wà yẹn, tẹ́ ẹ̀ fẹ́ fi pìtàn, tẹ́ ẹ fẹ́ padà wá second term, ẹ gbọ́dọ̀ lọ wá nǹkan ṣe sí. Ṣètìrìpá ní problem? Ibi tí problem yẹn wà gangan nìyẹn, because ọ̀gbẹ́ni yìí ń sọ̀rọ̀ yìí jáde lẹ́nu látijọ́ ẹ̀, à ń pè yín ṣàkíyèsí, ẹ̀ ń ṣe bíi pé ẹ̀ gbọ́ bó jáde ń ṣe, ń confirm pé kì í ṣe pé òun ń sọ jáde lẹ́nu nìkan o, òun ti ń lò ó, ó dẹ̀ ń work fóun, òun ti ń ṣe. So most of you asking the question pé, ah, gbogbo nǹkan tí Rashidi, self-appointed oní spandex of Gigolo land, gbogbo nǹkan tó ń ṣe yìí tó dàbí pé kò sẹ́ni tó lè sọ̀rọ̀, wọn lè mú gbogbo nǹkan tó níbẹ̀ lẹ́nu Mufti Tàún ń sọ yìí tó dàbí pé, ah, ṣé governor ò sí ni? Ìdí tí ẹ fi gbọ́ kán dún pẹ́kẹ́ tẹ́ ẹ gbọ́ nǹkan kan. Mo gbọ́ táwọn kan tó ń sọ pé Adeleke wá, òun ló wá bá wọn sí ọjà mùsùlùmí tán náà wọ́n dálẹ̀. Ìdí tó fi máa rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ó ń bẹ lẹ́nu.
Kọ́ ṣọ́ọ̀ṣì níbi kan nílùú wa, àwa ní ń bo ẹ̀sìn akọ́ ṣọ́ọ̀ṣì bí sọ́jẹ́lẹ̀ ṣọ́ọ̀ṣì ni ilẹ̀ gbogbo ìlú ni ẹ̀ lè kọ́ ṣọ́ọ̀ṣì mẹ́ wà láìtàláì, ẹ̀ lè kọ́ ṣọ́ọ̀ṣì mẹ́ ànúgbà. Mo wá kọ lẹ́tà, mọ́ ẹ̀sẹ̀ jẹ́ ọpọlọ tó tẹ̀ wà bẹ́ẹ̀ pé ẹ jẹ́ n kọ lẹ́tà sí gómìnà, mọ́ ẹ̀sẹ̀ jẹ́ sàrìtán ni sẹ́yìnlẹ̀ káàró òjìrè bí ọba múra fúnra rẹ̀ kọ́ gba kóòtù lọ, ẹ̀tọ́ rẹ̀ wọ́n dùn ọ́. Ọ̀pọ̀lọpọ̀ yíṣù dẹ̀rẹ̀ ìyẹn gbé dé kóòtù, ó lè má jẹ́ mọ́ kóòtù. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀ràn tí ń ṣẹlẹ̀, ìyẹpẹrẹ tí ń bá mùsùlùmí lẹ̀ káàró òjìrè, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ò jẹ́ mọ́ kóòtù. Ọ̀rọ̀ ní kẹ́ ẹ sọ jáde àbí gbèsè àbí kẹ́ ẹ jáde kẹ́ ẹ lọ fóun lẹ̀.
Ṣe understand nǹkan tó ń sọ ń bí? Káwọn máa cause violence, káwọn lọ máa fa wàhálà, káwọn fòun lẹ̀, káwọn jáde, ọ̀ káwọn dọ́gbọ́n lọ pe ẹjọ́, bó tiẹ̀ jẹ́ pé ẹjọ́ yẹn ò ní nídìí láti disrupt nǹkan tó ń bá fẹ́ ṣe, káwọn lọ pe ẹjọ́, ṣùgbọ́n káwọn try láti make sure pé ẹjọ́ yẹn gan kó má dé court táwọn máa fi yanjú àbí táwọn máa dàrú. Gbogbo yẹn, flashback, ẹ padà sórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ṣó jọmọ́ ohun tí wèrè yìí ń sọ àbí kò jọmọ́? Ṣó jọmọ́? Dẹ́ wo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́. Ṣé wọn pé wọ́n ní wèrè yẹn ó pe ọba lẹ́jọ́ sí court, àbí? Then ẹ rí i pé wọ́n ń gbìyànjú pé níwọ̀nba àgbà tọ́ba bá ti ṣe ohun táwọn ń sọ, yóò lọ withdraw ẹjọ́ yẹn ní court. Mi ò sọ àwọn bàbá tí wọ́n lọ o, mò ń sọ àwọn wèrè tán kóra wọn jọ ẹni o. Àwọn wèrè tán kóra wọn jọ ẹni mò ń sọ o. Ẹ rí i pé nígbà kan gan ó ń threaten, ó ní tí wọ́n bá yọ ìmáàmù yẹn, àwọn máa yọ ọba Ṣọ̀ún tó wà ń bẹ̀ yẹn, àwọn á yọ lóyè. Ẹ bira yín, kí ló gbójúlé, kí ló rò débẹ̀, kí ló ní lérògbà lọ́kàn? Lẹ́nujọ́ mẹ́ta òun yìí kan náà ló jáde, ó ní àwọn ti ṣe kíni, báwọn ṣe ti gba Ìlọrin, àwọn ti gba Ìwó, àwọn ó gba Ògbómọ̀ṣọ́. Mo ti sọ fún yín, ẹ̀yin tẹ́ bá jẹ́ mùsùlùmí, ìwọ tó bá mọ̀ pé ò kì í ṣe ara wọn ni kó mọ̀ pé ò kì í ṣe ara wọn, pé wọ́n kọ́ ni mò ń bá wí bọ́. Ẹ jẹ́ ká jọ pẹnu pọ̀, ẹ jẹ́ ká bá olè tó wà láàrin wa wí. Àdàpé olè òun lọmọ mi ń fẹ́wọ́, olè lolè ń jẹ́. Mò ń ṣàlàyé eléyìí kí ọ̀rọ̀ yẹn kó lè yé wa dáadáa ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kẹta òun ni mo fi ṣe ẹlẹ́ẹ̀kejì tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ṣàlàyé òun náà ni al-idlal. Mo fẹ́ mẹ́nu bà máa kó mbẹ́ náà ni ká máa ya Kùránì, ká máa yẹpẹrẹ ànábì. Ṣé àmọ̀ pé tí aláwọ̀kọ́ bá ti tán táàrí ṣe ní political power bí, ó yẹ ká máa fi pàṣẹ rù pé àwa là ń sọ̀rọ̀ bí yìí o, ìwọ tó ṣe báyìí lọ kó ọ̀rọ̀ jẹ́ ẹ̀gbọ́n mi. Èmi tí mo jẹ́ ọmọ kékeré yìí, mo sọ fún gómìnà kan, wọ́n fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì níbì kan, wọ́n fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì níbì kan nílùú wa. Àwa ní ń bo ẹ̀sìn akọ́ ṣọ́ọ̀ṣì bí sọ́jẹ́lẹ̀ ṣọ́ọ̀ṣì ni ilẹ̀ gbogbo ìlú ni ẹ̀ lè kọ́ ṣọ́ọ̀ṣì mẹ́ wà láìtàláì, ẹ̀ lè kọ́ ṣọ́ọ̀ṣì mẹ́ ànúgbà. Mo wá kọ lẹ́tà, mọ́ ẹ̀sẹ̀ jẹ́ ọpọlọ tó tẹ̀ wà bẹ́ẹ̀ pé ẹ jẹ́ n kọ lẹ́tà sí gómìnà, mọ́ ẹ̀sẹ̀ jẹ́ sàrìtán ni ibi tí mo rántí dé. Mo dẹ̀ ti sọ fáwọn ọmọ yìí pé kí wọ́n lọ bí wọ́n ti fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì yẹn, wípé wọ́n gbọ́dọ̀ kọ́ church. Kí ẹ ṣe pé mo takò pé wọ́n kọ́ church, ṣùgbọ́n bí wọ́n fẹ́ kọ́ sí èsì àyè yìí, ààyè gbogbo ìlú, nǹkan tó bá lè ṣàǹfààní gbogbo ìlú lẹ́nu sí kéde, torí pé kò sí tẹ́ fi ṣe.
Now, ẹ jẹ́ kí n bi yín o. Lẹ́nujọ́ mẹ́ta, ọ̀pọ̀lọpọ̀ wa ń gbọ́ pé wọ́n ń sọ̀rọ̀ mọ́sálásí kan lÓgbómọ̀ṣọ́. Wọ́n sọ pé mọ́sálásí ọba ni, wọ́n ní wọ́n kọ́ sẹ́gbẹ̀ẹ́ ààfin ọba. Now, when they were building that mosque, kò sí anybody oníṣẹ̀ṣe àbí Christian tó lọ bẹ̀ tó lọ takò wọ́n, tó ní rárá o, ọba ṣe lè wá máa ní kán kọ́ mọ́sálásí sẹ́gbẹ̀ẹ́ ààfin, pé ààfin gbogbo ìlú lónìí, ìṣẹ̀ṣe la fi pilẹ̀ ààfin náà, pé báwo lẹ ṣe kọ́ mọ́sálásí bẹ́ẹ̀? Anybody ò sọ pé rárá, right? But mo lè fi gbogbo ẹnu sọ fún yín, tó bá jẹ́ pé church ni wọ́n ní wọ́n fẹ́ kọ́, ó lè má jẹ́ gbogbo Muslim, but irú àwọn bíi abirùngbọ̀n yàwòrán ó ń bẹ lẹ́nu ẹ mufti tàwọn wò yìí, Wọ́n máa dìde, wọ́n máa bẹ̀rẹ̀ jàgídíjàgan, wọ́n máa bẹ̀rẹ̀ wàhálà. Irú ẹ̀ ní ọ̀rọ̀ tó ń sọ yìí, irú ẹ̀ òun lọ̀rọ̀ tó ń sọ lẹ́nu yìí pé ilẹ̀ ìlú ni, àwọn ò lè gbà kán kọ́ church síbẹ̀. Ẹ gbọ́ bó ṣe sọ. Ó ní kí ni wọ́n fẹ́ fi church ṣe? Kí ló wúlò fún? Now, ìwọ tó bá wá jẹ́ mùsùlùmí, tó bá wá rẹ́nìkan tó jáde, tó wá fèsì fún ọ̀gbẹ́ni, tó wá ní ẹ kí ni wọ́n fẹ́ fi mọ́sálásí ṣe, kí ni mọ́sálásí wúlò fún, sọ wọn pé inú máa bí ẹ? Ọ̀rọ̀ ló máa ń kómokómo rò wá. Àbínú ò ní bí ẹ tó bá gbọ́ tí àwọn ọmọ kan bá wá jáde lọ́la ń sìn, tó bá wá ń sọ̀rọ̀ mọ́sálásí láìdáa, tán ń ba mọ́sálásí jẹ́? But how long ló máa take kí wọ́n tó mú wèrè yìí so, kí wọ́n tó mú lọ síbi tó belong sí nínú ẹ̀wọ̀n, kán tó jù síbẹ̀, kán tì mọ́bẹ̀, kórí ẹ̀ tiẹ̀ pé, kán set ọpọlọ ẹ̀ wípé àwọn nǹkan kan wà kò dáa, kò yẹ kó máa tẹnu ẹ̀ jáde, àwọn ìwà kan wà kò dáa, kò yẹ kéèyàn máa wù láàrin ìlú? How long will it take them kán tó fi yé pé he is a nobody nínú gbogbo set up, anything tó ń pè láṣẹ ní Nàìjíríà yẹn lénìí? This man is a nobody. Kò ní position kan bẹ̀, kò ní anything ṣe pẹ̀lú anything. All these self-appointed position tí gbogbo wọn ń fúnra wọn, èmi ni ìmáàmù kinní kan, èmi ni general overseer kinní kan, èmi ni prophet kinní kan, èmi ni àfáà kinní kan, all these things are not relevant to anybody and it does nobody any good. Self-acclaim, self-appointed ní gbogbo ẹ̀, kò dẹ̀ ní anything ṣe pẹ̀lú wa nílẹ̀ Yorùbá. Nínú structure ilẹ̀ Yorùbá, àmọ́ bó ṣe rí, tá a bá ní fẹjọ́ ṣègbè, tá a dẹ̀ ní tanra wa jẹ. And I'm sorry, kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ ẹlẹ́kọ̀ọ̀kan tí ò ní taba Christianity, because one way or the other, àti Christianity àti Islam, wọ́n gbé wá láti ibìkan wá fún wa ni. Tó kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ò ní máa taba Christianity, even though Christianity ò ní major role kankan tó ń play nínú dàrúdàpọ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Kì í dẹ̀ ṣe gbogbo Muslim ló lọ́wọ́ nínú ohun tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn wèrè yìí, báwo lẹ ṣe fẹ́ mú wọn so? Báwo lẹ ṣe fẹ́ yọwọ́ wọn kúrò nínú àwo tangaran, tẹ máa jẹ́ kán mọ̀ pé they are nobody and there is no room for them to destabilize Yorùbá land? Ibi tí wàhálà wà nìyẹn o. Ibi tí wàhálà wà gangan nìyẹn. And how long lẹ rò pé àwọn èèyàn sì máa ní sùúrù láti máa fìwà ọmọlúàbí ṣe pé àwọn ò fẹ́ kọlu everybody tó ń practice religion yẹn? Torí lẹ́yìn tẹ́ bá gbọ́ gbogbo rándanràndan tó ń sọ lẹ́nu ìtàn, ẹ gbóhùn bàbá takú ti Jésù bọ́n. Tí ó máa funny sí yín ni pé ọ̀rọ̀ tí bàbá takú ti Jésù sì ń sọ gan, wọ́n sì ń sọ lórí ohun tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni o. Àwọn ò tí ì mọ̀ pé wèrè yìí sì máa jáde, ó tún máa ṣerú fídíò tó ṣe yìí. Tí bàbá yẹn tán bá tún gbọ́rú eléyìí tó sọ yìí, tán bá jáde, tán bá sọ̀rọ̀, àárọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí ó jáde tí ó ní ẹ bàbá yẹn fẹ́ dájà ẹ̀sìn lẹ̀, ẹ àwọn tó ń sọ̀rọ̀ wọ́n fẹ́ dájà ẹ̀sìn lẹ̀, but none of them will refer to the stupidity ẹ tí máa yìí tó ń portray nílẹ̀ Yorùbá àti àwọn ọ̀rọ̀ tó ń tẹnu ẹ̀ jáde. Nígbà téèyàn kan bá ti gbójúgbóyà, tó láyà, tó jáde, tó láwọn governor wọn ní nǹkan kan tán lè ṣe nítorí pé àwọn ti mú wọn so, àwọn máa máa threaten wọn pẹ̀lú election, àwọn máa máa threaten wọn pẹ̀lú vote, nítorí pé òun ní vote kan tó pọ̀, tó dẹ̀ jẹ́ pé tóun bá ti yọjú sí governor àbí anybody nínú wọn pé tó o fẹ́ fipò tó wà yẹn pìtàn next election, ohun táwọn ń fẹ́ nì ipò dẹ̀ ti di dandan wọ́n máa ṣe fáwọn. Ó wá ń spread ẹ̀, ó ń sọ fáwọn tó kù pé bẹ́ẹ̀ nìkan ṣe jẹ́ káwọn máa ṣe. Ó ní mò ń sọ fọ́pọ̀lọpọ̀ yín, tá a bá dẹ̀ da kínní ilẹ̀, tá a bá tu sà. You see, ọ̀pọ̀lọpọ̀ wa, the way we were brought up, either based on religion tí wọ́n fi bring wa up, based on education tá a ní, left to our forefathers, our ancestors, àwọn nígbàgbọ́ nu pé ká bímọ púpọ̀, ká dẹ̀ dáko rẹpẹtẹ, káwọn ọmọ wa dẹ̀ máa bá wa lọ sóko. Kò tí ì yé wa.
Bọ̀ǹgbà tó yá, táyé ń lajú, tó di pé à ń lọ school, tá à ń ṣe gbogbo ẹ̀, dẹ́ńtẹ́sìn dé. Àwa kan nígbàgbọ́ pé ọmọ rẹpẹtẹ, òsì rẹpẹtẹ àtòsì bẹ̀rẹ̀ ni pé èèyàn ní láti bímọ níwọ̀nba kó lè tọ́ wọn, kó dẹ̀ fún wọn lẹ́kọ̀ọ́ tó yè koro. Léléyìí tí wọ́n ti ń bàjẹ́ tán, ti ń bastardize ń sìn pé education yẹn gangan is not the key, kò dẹ̀ wúlò. Tẹ bá dẹ̀ lọ wádìí owó náà ni àwọn wèrè náà ni o. Say I'm lying? Kí ni àwọn tó ń fa wàhálà ní Òkè Ọya, kí ni wọ́n dì mọ́wọ́? Boko Haram, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé mo parọ́? Ṣé mo mẹ́rìí mi wá lórí ohun tí mo sọ àbí mi mú wá? So bring it back to this idiot talking right here. Is the same thing, kò yàtọ̀ sí wọn. Ohun tí ó dẹ̀ yọ pọ̀lọpọ̀ ni pé ibi tóun náà ń padà bá ọ̀rọ̀ ẹ̀ bọ̀ nìyẹn nílẹ̀ Yorùbá. Ohun táwọn yẹn ń ṣe ń bẹ̀ yẹn, òun làwọn náà ti ń build kalẹ̀ ń bí báyìí tán fẹ́ bẹ̀rẹ̀, because tó bá ní kò rí bẹ́ẹ̀, ó ti sọ pé ọba ò láṣẹ, ọba ò dẹ̀ lẹ́tọ̀ọ́ kankan, àwọn làwọn láṣẹ, àwọn làwọn lẹ́tọ̀ọ́, ohun táwọn bá sọ lẹ́ everybody gbọ́dọ̀ máa listen sí. Ó ti sọ pé olóṣèlú kan kan kò láṣẹ nítorí pé àwọn ní numbers táwọn máa fi outvote ẹ̀ tó bá dìgbà election, tí ò bá listen sí ohun táwọn ń fẹ́, tí ò bá dẹ̀ ṣe ohun táwọn ń fẹ́ fáwọn, táwọn ò bá ti gba tiẹ̀, kó gbàgbé bó ṣe jẹ́, kò lè wà relevant politically nílùú tó lọ́ba, tó níjòyè, tó lófin. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò dẹ̀ kí ń rí bẹ́ẹ̀. Now, kí ló fi ń lérí tó fi ń léka? Numbers, right? Numbers tó wá fi ń lérí tó fi ń léka yẹn, wọ́n ní olórin kan kọrin, ó ní somebody túlé ṣe, somebody balẹ̀ jẹ́ ẹ́, somebody túlé ṣe, somebody balẹ̀ jẹ́. Báwa kan bọ́n ṣe ń fún wa nídánilẹ́kọ̀ọ́ tá à ń gba ẹ̀kọ́ yẹn pé ẹ má bímọ bẹ̀rẹ̀ kalẹ̀ nítorí pé ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ ni ẹ́, táwọn kan ń ṣe kí ni, tó ń ṣe family planning pé yes, jẹ́ ń bí wọ̀nba ọmọ tí mo lè tọ́, má jẹ́ ń rely lórí ìjọba pé ìjọba ló máa bá mi tọ́ ọmọ mi, má jẹ́ ń di ẹrù tí mi ní lè rù, tí màá wá máa wẹ́ni tó máa máa kún mi lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àwọn wèrè abirùngbọ̀n ya wèrè ó ń bẹ lẹ́nu iná ń bímọ bẹ̀rẹ̀ kalẹ̀ náà, ń bí gbogbo ẹ̀ náà ń ṣe. When you are talking about poverty in any place, part of the reason why you have the poverty are all these children they are giving birth to, and they don't have anything to train them. They don't have anything to support them. The worst thing, they are not even sending them to school for a good education. Eh? They are only teaching them this Arabic stuff. Ẹ̀yin Mùsùlùmí tẹ́ jẹ́ Mùsùlùmí gidi, ẹ má bínú. There is no other way to say this. I have to be blunt, I have to be honest, and I have to say the truth. I might offend you with this, but you are going to have to pardon me. Iṣu yín ló tọwọ́ yín bọ epo láṣálẹ́ yìí. So àwọn ọmọ bẹ̀rẹ̀ yẹn tán fẹ́ fi fọ òṣì bẹ̀rẹ̀ tán bí kalẹ̀ yẹn, òun náà ni wọ́n ń lò as numbers tán fi ń threaten everybody now. The people that now control how they gave birth, pé kó má di pé poverty kan máa wà ńlẹ̀ lọ, everybody máa máa wá retí kíjọba wá ṣe nǹkan fáwọn. These are the same people they are threatening now. Òun ló fa orin tí mo kọ yẹn pé somebody túlé ṣe, somebody balẹ̀ jẹ́. He is now saying àwọn ní political power, àwọn ní numbers táwọn máa ma fi threaten àwọn olórí pé tí wọ́n bá ti listen sáwọn. Olówó à ń sọ yìí pé òun lọ bá gómìnà yẹn, gómìnà yẹn gangan. Òun ló jẹ́ kí n fi question mark sí gbogbo àwọn governor tèmi mọ̀ tán ti jẹ lọ́sùn pé èwo nínú yín ni wèrè abirùngbọ̀n yàwèrè wá halẹ̀ mọ́ tẹ̀dẹ̀ listen sí nítorí pé kẹ́ ẹ lè bá wọlé election? Èwo nínú yín? Is it the current one, Adeleke Isiaka Jackson tó jókòó mbẹ̀, or the immediate past one, Oyetola, that just left, or the one that left before Oyetola, onírùngbọ̀n brush alágo wèrè ìkànnà àwọn oníṣòkòtò sófésófé tó gbólúwò wá? You see, tá a bá ń sọ fún yín pé gbogbo kìíní wà interconnected, tí idiot yẹn bá jáde tó bá ń sọ fún yín lónìí pé wọ́n mú wá bá òun ni òun ò mọ̀, èmi ń sọ fún yín pé àjọrò wọn ni, èròǹgbà wọn ni wọ́n mọ̀, wọ́n mọ ohun tó ń ṣe. Arẹ́gbẹ́ṣọlá knew what he was doing when he made sure he enthroned Olúwo. It was a planned work.
If Arẹ́gbẹ́ṣọlá is coming out today and he's saying pé àwọn ò mọ̀ pé bó ṣe máa rí nìyí, he's a politician. He's only playing politics with you guys because he still wants to remain relevant. Ó fẹ́ jẹ́ kí ẹ nígbàgbọ́ nínú òun pé èèyàn gidi lòun, but ó mọ nǹkan tó kẹ́ kalẹ̀ fún yín, ó mọ aburú tó ṣe kalẹ̀ fún yín. Bàbá Ògúndòkun, if Baba is coming out today and saying àwọn ò mọ̀ pé irú ọmọ burúkú bẹ́ẹ̀ yẹn ló jẹ́, I will still say Baba is to blame. Bí bàbá bá wá ń sọ pé àwọn tó báyìí, àwọn jù báyìí lọ níwò, this is the time for him to show us bí wọ́n ṣe tó níwò. Tí ìbá ṣe àmọ́mọ́ ṣe bàbá Ògúndòkun, tán bá ní mistake ni, àwọn ò mọ̀ pé bọ́rọ̀ ó ṣe rí rèé. Ẹni tó bá mọ àtidé Olúnàgún ni àwọn bàbá wa sọ pé ó máa ń mọ àtilọ ẹ̀. This is the time for that baba to rise up now and join hands with the people that are calling pé Olúwo, I mean Rashidi Akanbi, self-acclaimed Emir Aspandes of Gigolo land, should be queried and should be questioned. His ways should be questioned. This is the time. Gbogbo agbára, gbogbo ohun tí bàbá yẹn láwọn ní, tó fi máa ń sọ pé kò sẹ́ni tó lè sọ pé báwo ni tàwọn ṣe jẹ́ níwò. This is the time fún bàbá yẹn láti proof ẹ̀ fún wa pé báwọn ṣe pera àwọn làwọn ṣe jẹ́. Kọ́mọ́kàn máa wá sọ fún wa pé èèyàn kan ló mú wá bá wọn, ẹ ọmọ burúkú ni, ẹ já filẹ̀ fọlọ́run. Ó ṣe jẹ́ gbogbo ìgbà tẹ́ bá ti ṣe nǹkan tí ò dáa lẹ́nìkan jẹ́ kán filẹ̀ fọlọ́run. But tó bá jẹ́ pé personally ẹ̀yin gangan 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 ní nǹkan yẹn fẹ́ ṣe, ẹ nígbà náà, you will find the right solution to that problem. But ẹ bá dá problem sí gbogbo èèyàn lọ́rùn, ẹ máa sọ pé ẹ jẹ́ àyàfi ẹ̀ fọlọ́run, ó yẹ Ọlọ́run. No, kò yẹ Ọlọ́run. Iṣẹ́ ọwọ́ àwọn èèyàn kan ní gbogbo setup tó wà ńlẹ̀ yìí, and the same set of people should come out now and find a lasting solution to that problem, because gẹ̀rẹ́gẹ̀rẹ́ igi imú ẹlẹ́dẹ̀ tí ń wọgbà. Ọ̀ṣun State ń lọ nìyẹn gẹ̀rẹ́gẹ̀rẹ́. Òótọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìmọ̀ọ́sẹ̀ yẹn, Ìwó ni, Òṣogbo wa ń kọ́, Ẹdẹ ń kọ́, àtàwọn tó kù. Ẹ má tanra yín, ẹ má tanra yín. Bó ṣe rí ń Kwara, if you are not careful, ó máa rí bẹ́ẹ̀ lọ́sùn, because already this fool, this idiot right here is already celebrating a victory. That was why he came out few days ago and said àwọn làwọn ní Kwara, àwọn làwọn ní Ọ̀ṣun, àwọn ó sì gba Ògbómọ̀ṣọ́ náà. Ẹ má tanra yín. Ẹ dẹ̀ má gbàgbé, ṣé wọn pé ọ̀rọ̀ wọn jọba lọ́yọ̀ọ́, wọn jọba lọ́yọ̀ọ́, ṣé wọn pé ẹnu ń kun àpèrè yẹn náà, ẹnu ń kun ọ̀rọ̀ yẹn fún ẹ̀yin tẹ́ bá ń follow ọ̀rọ̀, tẹ́ bá mọ bó ṣe ń rí. So ohun tí mò ń sọ, ohun tó yé mi ni pé ẹ má jẹ́ kógun inú ilé jà wá ká tó ja tìta tá à ń jà yẹn, ká tó jáde, kógun inú ilé má ti jà wá, kó má wàá jẹ́ pé olè inú ilé tí ó kẹra wọn lẹ́dẹ̀ wá yẹn ni wọ́n padà wá pé tìta. Tá a bá ti ṣẹ́gun tìta tán, tí wọ́n wá ní kí tìta yẹn tó máa padà wá bọ̀ wá darapọ̀ mọ́ àwọn káwọn jọ akógun jà wá. Ẹ jẹ́ ká jọ face these two battles squarely. So táwọn kan máa ń ṣe tìta yẹn lọ, tẹ bá rí táwọn kan tún focus sí tinú ilé yẹn, ẹ má ròyìn pé a sí pẹ̀lú àwọn tó ń ṣe tìta yẹn lọ mọ́. No, níwọ̀nba àgbà tẹ́ ẹ̀ bá ti gbọ́ wa ká sọ̀rọ̀ tó lòdì sóhun tí àwọn yẹn ń ṣe, àbí ká gbójú ìjà kọ àwọn yẹn ká máa bá wọn jà, ẹ má rí wa bíi ẹni tí ò bá wọn yẹn ṣe àbí tó lòdì sí wọn. No, we are all working towards the same goals. Bọ̀rọ̀ àwọn bàbá wa ni ẹ wọ́n ní tá a bá torí pé à ń lọ sẹ́dẹ, tá a bá bẹ̀ẹ̀dẹ̀ jẹ́, wọ́n ní tá a bá tẹ̀dẹ̀ dé, ẹ̀dẹ̀ là á padà sí. Ọ̀rọ̀ mi ò yé wa báyìí? Tá bá sì sọ fún ẹ pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, lágbájá, ìwọ ló yanjú ẹ̀ o, tó wá sọ pé o fẹ́ lọ sóko, o sọ pé o fẹ́ lọ odò, gbogbo ìgbà tó wù kó lọ sóko kó tó kó dé, gbogbo ìgbà tó wù kó lọ sódò kó tó dòdé, ìwọ náà ló máa wá bá ń bẹ̀ tó máa wá yanjú ẹ̀. Ṣùgbọ́n ohun tó ti dáa ni pé kó o yanjú ẹ̀ nígbà tó níyì, mọ́ dúró dìgbà tó bá ti bọ́ sórí tí ó tún wá bá bọ́ sóní wàhálà tí kun mú ọ̀tún mọ́ bọ́ sí tòsì. Ẹ já tẹ̀síwájú pẹ̀lú ohun tí Abirùngbọ̀n Yàwìrì ń sọ.
Kò wúlò. Ẹ kàn fẹ́ bínú mọ́sálásí tí ò jìnnà sí area yẹn. Ẹ máa wò sọ ẹ̀gbọ́n bẹ́ẹ̀ sìn. Mo wá ní káwọn ọmọ kán lọ, wọ́n fẹ́ sáré to block rẹ̀.
Láàárọ̀ Friday sẹ́pẹ̀tà àti Saturday, Sunday, wọn kàlùkù ti lọ holiday, àbí? Gbogbo Saturday àti Sunday yẹn, ẹnìkan ò ní sí wọn lọ́wọ́. Wọn ó tún wá tò dókè. Tẹ́ bá lẹ́ stop wọn, wọ́n ní ẹ fẹ́ wó ṣọ́ọ̀ṣì. Àwọn afẹ́ pé wọ́n fẹ́ wọ́n ti gbẹ̀gbẹ́ àfẹ́ wọ́n gbèrò òkè tó wọ́n gbé ṣọ́ọ̀ṣì lásán kí ni lálọ́ stop. Àwọn akẹ́kọ̀ọ́ àwọn ọmọ odò ọmọ ẹ̀, wọ́n á kọ lẹ́tà sí gómìnà.
Ṣé gbọ́?
Ọmọ ẹgbẹ́ gbólóhùn.
Ó ní káwọn ọmọ dúró síbẹ̀. That means ó ti ready láti bẹ̀rẹ̀ ìjà. Lẹ́yìn tó ní káwọn ọmọ dúró síbẹ̀, ó wá kọ lẹ́tà sí governor. He already made a decision and ordered some people to go and stand there pé whatever is going to take, ẹ gbọ́dọ̀ jẹ́ kán kọ́. Ẹ ti get by, which means tó bá lè dìjà, kó dìjà. Bẹ́ẹ̀ bá lè gbẹ̀mí àwọn tó fẹ́ wá kọ́, tọ́ bá láwọn kan tipa, ẹ gbẹ̀mí wọn. He said after that he now wrote a letter to the governor. Ẹ já tẹ̀síwájú.
Owó ní nǹkan tí ṣẹlẹ̀ wọn á ní gómìnà, mo fi Ọlọ́run búra ṣe fún yín, tí ẹ bá fi lè jẹ́ kọ́kọ́ church yẹn síbi tí wọ́n fẹ́ kọ́ sí, mo júwèé ibẹ̀, mọ́ sọ, mo ní ẹgbẹ́ yín kò sì ní wọlé lọ́sùn.
Ṣe gbọ́?
Ẹ wò, òṣèlú tí jẹ́ mẹ́sìn ní kílẹ̀ ọjọ́ yẹn tó mọ gómìnà ránṣẹ́ sí kọmíṣánná wípé kí ló dé sẹ́fẹ́ dájà ìṣẹ̀lẹ̀ ní wo ní tẹ́ẹ̀mọ̀ fáwọn ará wò ó fẹ́ dájà ìṣẹ̀lẹ̀ ní lọ́wọ́ ojú ẹ̀ kíákíá, wọ́n gbọ́dọ̀ kọ́ church yẹn o.
Ṣe ti gbọ́? Ó lọ threaten governor gbà yẹn. Now the governor is who we don't know. Ṣe wá rí wèrè abirùngbọ̀n yàwìrì tó ń sọ̀rọ̀ yìí? Fún ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá ń tẹ̀lé mi lórí ìkànnì yìí, ẹ bá rántí, kò tí ì pé ọdún kan, ó jáde few months back, ó sọ̀rọ̀ kan tó ní àwọn jagun, àwọn pa ìlú kan rẹ́ lẹ́gbẹ̀ẹ́ Ìwó, wípé àwọn tó ń sọ pé wọ́n kóra wọn jọ, wọ́n ń ṣẹbọ, wọ́n wá náà fẹ́ lọ kógun ja àwọn mùsùlùmí níbì kan lókè ọ̀yà, wípé wọ́n wá rán àwọn kan wá látòkè ọ̀yà, pé àwọn ará Ìlọrin kan wọ́n tẹ̀lé wọn wá, wọ́n wá wá sọ́dọ̀ ọba Olúwo. Ẹ̀yin tẹ́ bá rántí story yẹn, in fact, tẹ́ bá rántí specific time, ẹ bá mi comment, kẹ́ bá mi kọ síbẹ̀. Ó ní wọ́n wá rán wọn wá sọ́dọ̀ ọba Olúwo láàfin. Ó ní Olúwo ó wá gbà wọ́n lálejò, ó dáná fún wọn, ó fún wọn lóúnjẹ, ó ní kán jẹun náà, wípé gbà tán wá jẹun tán, wá ní kán lọ ṣe nǹkan tán fẹ́ lọ ṣe, kán lọ kógun jà wọ́n, wípé wọ́n wá kógun jà lú yẹn, wípé wọ́n pàlú yẹn run, wọ́n pàlú yẹn rẹ́, wípé àwọn obìnrin àtàwọn ọmọ wọn tán wá sá, àwọn wá gbà wọ́n, àwọn kó wọn síbì kan. Tẹ́ bá rántí, ẹ jọ̀ọ́, ẹni tó bá rántí, ó sọ̀rọ̀ yẹn sìn few months back, I think. Ẹ rí i pé the same pattern tó gbà sọ story yẹn gbà yẹn, òun náà ló ń gbà sọ eléyìí. But ìgbà tó sọ story yẹn, ọ̀pọ̀lọpọ̀ gbé story yẹn, ó fẹ́ máa trend lórí internet pé ah, wọ́n àwọn mùsùlùmí wọ́n ti ń gba ilẹ̀ Yorùbá o, wọ́n ti gba ibìkan, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo, because kò attach date and time, kò dẹ̀ attach orúkọ àwọn èèyàn tó wà involved mọ́ story tó ń sọ, which some of us came out, torí mi ní sọ pé mi àpọ̀ta jáde. Some of us came out and challenged him. Àdójúkọ pé ọ̀gbẹ́ni, ìtàn tó sọ, ìtàn burúkú ni nílẹ̀ Yorùbá, àwa ò dẹ̀ gbọ́ rí, which is the truth. A gbọ́ rí pé irú ẹ̀ ṣẹlẹ̀. Tó bá wá jẹ́ pé irú ẹ̀ ṣẹlẹ̀ tá a gbọ́ rí, á ohun tí ò da, ohun aburú lẹ ṣe, ohun tó lòdì sófin ni. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ ọkọ tó péré ẹni ẹ tán bí ọ dáa, tán bí fùrọ̀ rẹ dáa, dárúkọ ọba tó wà lórí oyè níwò nígbà yẹn tó ló dánrú nǹkan bẹ́ẹ̀ yẹn tó dán wò, dárúkọ ọba yẹn, sọ yíyà yẹn, kò sọ date, jẹ́ ká mọ̀ if this was something that happened under this present oníspandex, because ó ṣeé ṣe kó jẹ́ pé ara àwọn ìtàn ayé jọ̀hún nígbà tó dúdú ló ń sọ bọ̀, ó fẹ́ fi dọ́gbọ́n dá wàhálà lẹ̀, ó fẹ́ káwọn èèyàn jáde kán wá bẹ̀rẹ̀ wàhálà pé ẹ́ wọ́n pa àwọn èèyàn, wọ́n ṣe kinní kan, kán wá máa sọ pé ìtàn ayé jọ̀hún ló sọ. Wọ́n wá sọ pé àwọn yẹn ló ní jàgídíjàgan náà fẹ́ dà lóru. Ó fẹ́ lu ọgbọ́n yẹn bọ̀, á tètè jáde pé ọ̀gbẹ́ni, we challenge you, tell us the date and give us the name of the king that did it, torí nínú ìyẹn làwọn tí wàá tọ̀ àwọn tó mọ ìtàn lọ pé ẹ gbọ́, ṣé irú ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ rí lóòótọ́?
Ìgbà tó ṣẹlẹ̀ ńgbà yẹn, irú ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Báwo náà ṣe yanjú ẹ̀? Ibẹ̀ làwọn ó ti mọ kí la lè ṣe, kí ni ká sọ. Sọ̀rọ̀ yẹn relevant? Is it something that we need to bring up and go to the government pé, okay, kí ló dé tírú nǹkan báyìí ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ sọ̀rọ̀, tẹ́ ẹ̀ ṣe nǹkan kan sí? Because nínú mímọ̀ time, date, àwọn tó wà involved, òun láti máa mọ ìgbà wo ló ṣẹlẹ̀, then kí la lè ṣe sí. But kéèyàn kàn déédéé sọ̀rọ̀, kó throw ẹ̀ in the air, kó má fún wa ní specific information tó wà very important and relevant, gbígbà tó dẹ páńpẹ́ fún wa pé ká wá rọ́ọ̀lù ni. Irú ẹ̀ náà ni eléyìí tó sọ yìí. Ṣé mọ̀ pé kò dárúkọ gómìnà? Even later nínú ọ̀rọ̀ ẹ̀ gbọ́, yóò ní òun ò ní dárúkọ gómìnà yẹn. Why are you not mentioning the governor's name? Because we need to know, ṣé bàbá Àkàndé ni ẹni tó ń sọ? Ṣé látàyè ìgbà bàbá Àkàndé ni? Ṣé bàbá Àkàndé ló ń sọ? Ṣé Arẹ́gbẹ́ṣọlá ni? Tó bá jẹ́ Arẹ́gbẹ́ṣọlá, ṣe mọ̀ pé already we can make a conclusion pé he's one of them now, he's one of them, so he will always listen to them. Even kan mọ̀ threatening ẹ̀, tán bá lọ bá pé nǹkan táwọn ń fẹ́ nìyẹn, ó máa ṣe fún wọn. Right now, ẹ má bínú, ẹ máa gbọ́ fọ́nrán yìí lọ ná, kí n sáré gbé ìpè.
Kọmíṣánná ó wá pè tí wípé ta ló fún ọ nílẹ̀, ta ló fún ọ ní ọ̀dà? Ó pè kò sí chairman níbẹ̀. Chairman yẹn ọ̀dà wípé ní time àwọn caretaker ni wọ́n, àbí bí irú period yìí ní òṣìṣẹ́ pé kò sáà chairman. Wọ́n á pe council manager pé wọ́n council manager sọ ọgbọ́n pọ́n kọ́ church bẹ́ẹ̀ wíwárà àti àti ń kọ́ church yẹn, wọ́n jẹ́ kí council manager gan gbọ́. Táwọn náà wọ́n fẹ́ dọ́gbọ́n lu agbára táwọn náà ní ni, torí council manager yẹn ẹsẹ̀ kéde ní mùsùlùmí sí ni. Wọ́n ti wá fẹ́ jẹ́ kóun náà kó Monday ni ọ wà, ẹni yẹn wọ́n ti mọ̀ pé kò ní wá lọ́jọ́ Friday torí kàkà ṣẹlẹ̀ tó lọ́ọ̀bẹ̀ ṣe ìṣe wọ́n ti kọ́ ọ̀gá pé yóò sùn òun náà pé sọ wọ́n á stop church. Àwa la wá lo local tí a la dá wọn lọ́wọ́ dúró. Wọ́n ṣe ń bẹ̀rẹ̀ láago 7, láago 7 gẹ́gẹ́ wọ́n ti bá wa ń bẹ̀ lọ́wọ́ aago 5:30 làwa ti wà ń bẹ̀. Àwọn àjọ ń wòra wa, wọ́n ń kó sọ́fẹ̀ dé, wọ́n ń kó gbá dé, wọ́n á ní sọ́fẹ̀ pé nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ bí ó. Àwa ń retí ọ̀dà torí gbogbo táwọn táwọn ń lò gẹ́gẹ́ alágbára ju pé kíjọba sọ pé yes lọ. Tíjọba bá ṣe no, àkùrà kú omi náà ní àkànhalẹ̀ lákùn omi abẹ́ ẹ̀kọ́ ní ìsìtá lè ṣe gbẹ̀gbẹ̀ tọ́lọ́wọ́ fi pọ́n alẹ́ gómìnà ní kí kọmíṣánná.
Gbogbo eléyìí tó ń sọ yẹn, irọ́ ló ń pa o. Ó fi ń cover àṣemáṣe tán fẹ́ ṣe ni, because at the end of the day, ẹni tó wà ní governor gbà yẹn, tó bá jẹ́ òótọ́ ni story tó ń sọ, tó lọ bá ìyẹn gbà fún wọn wípé ok, nǹkan tó ń fẹ́ yẹn làwọn máa ṣe. Ó sì ń bọ̀ wá sọ mí o, tẹ́ fi máa mọ̀ pé they are already doing what this man is saying, but àwọn èèyàn máa ń rò pé ohun tí ò possible ló ń sọ jáde lẹ́nu, pé ah, kò lè ṣẹlẹ̀, kò lè ṣeé ṣe. Ohun tí ò dẹ̀ ní dáa ni pé kí wọ́n kàn déédéé jálù wá lójijì, bí wọ́n ṣe padà gbé ọ̀rọ̀ Organization of Islamic Nation, wọ́n ṣe gbé lù wá lójijì, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé wọ́n ti wọnú ẹ̀, wọ́n kàn gbé lù wá lójijì. Bẹ́ẹ̀ náà ni ọṣẹ́ àti àṣemáṣe tí ọ̀gbẹ́ni tó tún ń gbìyànjú pé àwọn tí ń ṣe lábẹ́lẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá ń gbọ́, a máa wò pé a kò possible, wọn lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, but they are already doing it stylishly. It's already going on. Ohun tó ti ń ṣẹlẹ̀ ni. Èmi kúkú kọ́ mo lọ lù ú lẹ́nu gbọ́rọ̀, èmi dẹ̀ kọ́ ni mo gbé microphone sí lẹ́nu. Òun fúnra rẹ̀ ló gbẹ́nu ẹ̀ sí microphone tó ń sọ̀rọ̀ tẹ́ ń gbọ́ ẹ̀. Ó láwọn ká àwọn ọmọ síbẹ̀. Ó ní dẹ́ngbà tóun halẹ̀ mọ́ gómìnà yẹn tán. But like I said, orúkọ governor yẹn làwa fẹ́ jẹ́ kó fún wa. Ọdún tí incident yẹn ṣẹlẹ̀, òun làwa fẹ́ mọ̀. Àbí ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ Ìwó, àbí tẹ́ ẹ bá mọ ìtàn tó ń sọ yìí, tẹ́ ẹ bá lè fún wa ní pointer like pé mo mọ story tó ń sọ yìí, mo mọ year, mo sì mọ gómìnà tó wà ńbẹ̀, ẹ sọ fún wa, torí irú gómìnà tó ṣe irú iṣẹ́ yẹn, a ní láti gbórúkọ ẹ̀ fún aráyé kí wọ́n mọ irú èèyàn tó jẹ́. Bó bá jẹ́ni tí wọ́n ti ń kọ ìtàn ọmọ Yorùbá gidi, ọmọ Yorùbá àtàtà fún, tó ti ń gbóríyìn fún, tó bá jára àṣìṣe kan tó ṣe ní tán ní láti kọ sínú ìwé fún, nítorí irú gómìnà yẹn tó gbérù gbèsè yẹn jọ́ kínní àná, ó wà lára àwọn tí wọ́n bí ọmọ rándanràndan tó wà ńlẹ̀ yìí.
Torí ká ní nígbà yẹn wọ́n gbà fún wọ́n fi yé pé ìjọba níjọba ń jà wá sí la wà lórí ìjọba. Ohun tó sọ jáde lẹ́nu tó wá fi threatening wa yìí, ẹ́ o ti ṣẹ̀ sí nǹkan kan lábẹ́ òfin. Ó yá, wá fojú balẹ̀ ẹjọ́, kó sì lọ ṣẹ̀wọ̀n ẹ̀. Bóyá yóò ti tọwọ́ ọmọ ẹ̀ bá sọ, wọ́n á ti pẹ̀ka àrókò ẹ̀ láti kékeré ńgbà yẹn, kò ní dàgbà dé báyìí tó ti wá mọ́ lára, tó wá ròyìn pé yes, if it worked before, it's always going to work. Ọ̀rọ̀ mi ò yé wa? Ẹ̀hẹ̀. Nínú ọ̀rọ̀ ẹ̀ náà láti máa mú ẹ̀sùn ẹ̀ jáde, ṣùgbọ́n nínú ọgbọ́n ọpọlọ ẹ̀ tó rò pé òun ní, ẹ rí i pé ó ti mú date, time àtorúkọ governor yẹn, ó mú pamọ́. Ó lóun ò ní sọ, ó lóun ò ní sọ. So ẹ̀yin tí ẹ bá wà ń bí, tẹ bá mọ ohun tó ń sọ yìí, tẹ mọ̀ gbà yẹn, inú mi á dùn tẹ bá lè sọ fún wa, torí ohun táwa wà ń bí fún nìyẹn, láti publicize ẹ̀ àti láti pariwo ẹnì yẹn, so that àwọn tí wọ́n ń kọ ìtàn àtàwọn tán mọ ìtàn kán lè lọ bá wa wádìí ẹ̀. Tó bá wá jẹ́ lóòótọ́ ni tí wọ́n wá tì kọ sínú biography àbí autobiography ẹni yẹn pé ìgbà tó wà ń gómìnà o, ara bóun ṣe ṣèjọba rèé o, ká lè bẹ̀ wọ́n kán bá wa wá bọ́n ṣe máa add ẹ̀ mọ́ profile ẹni yẹn, so that àwọn àrọ́mọdọ́mọ wa ńlẹ̀ Yorùbá, wọ́n á dé bá ìtàn àti itú tó ní kálukú pa. Bó ṣe yẹ kó jẹ́ nìyẹn. Ẹ já tẹ̀síwájú.
Kọmíṣánná òsì kìíní kọ́ yanjú ẹ̀. Kọmíṣánná wa lo gbólóhùn kan fún council manager, ó ní òun fiṣẹ́ rẹ̀ ṣeré, tètè lọ bá mi rùtà àwọn kọ́ ọ lọ ọmọ bó ṣe bá sọ̀rọ̀ kó tó di pé.
Ṣe gbọ́? Ṣe gbọ́? Ó ní gómìnà yẹn pàṣẹ fún kọmíṣánná, kọmíṣánná yẹn wá lọ bá, nítorí pé wọn ní chairman local government ńgbà yẹn, ó ní wọ́n ń lo council manager. Ẹni tó wá lò ń gbà yẹn, ó ló wá lọ bá, ó lọ sọ pé òun fi iṣẹ́ ẹ̀ ṣeré, àìjẹ́ bẹ́ẹ̀ kó tètè lọ wá bí wàá ṣe lọ wá bá ìyẹn onírùngbọ̀n yàwòrì. Ó ń bẹ̀ lẹ́nu, ó sọ̀rọ̀ ẹ̀ di ìjọba, ó sọ̀rọ̀ ẹ̀ dọ́lọ́hún. So irú àwọn tán wà in power ńgbà yẹn, tán wà in control, tán allow man yìí láti máa play role tó play yẹn, we need to know them. Eégún irú wọn ò gbọdọ̀ sẹ́ láàrin wa mọ́. Irú wọn ò tọ́ lẹ́ni tó máa wá tán máa náwọn fa candidate lẹ̀ láàrin wa pé ẹni táwọn support ní káwọn èèyàn dìbò fún, táwa náà máa listen. You see, bọ́ngbà tẹ́ ẹ̀ bá mọ̀ wọ́n, tẹ́ ẹ̀ mọṣẹ́ aburú tán gbé abẹ́ aṣọ sí nínú òkùnkùn, ó lẹ́ máa fojú èèyàn gidi, èèyàn rẹ̀ wò wọ́n. Ìgbà tÁrẹ́gbẹ́ṣọlá dé nsìn tó mú Rashidi Àkànbí tó gbé lẹ̀ fún yín níwò, tó gbélé wọn lórí ilẹ̀ Yorùbá nínú Ọ̀ṣun bẹ̀. Ìjẹ́gbà tí wàhálà dé, ǹjẹ́ kò máa sọ story pé àwọn ò mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ ni, àwọn rò pọ̀ mọ́ dáadáa ni? Ṣé gbogbo aṣáàdẹ̀ ti believe nǹkan tó sọ yẹn? Ṣá nígbàgbọ́ pé kò ní nǹkan kan tó exchange pẹ̀lú nǹkan kan fún gbogbo role tó ní kálukú wọn play? Ṣé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọmọ aládé, gẹ́gẹ́ bí ọmọlúàbí, ṣé gbogbo àwọn pictures àti àwọn information tá a padà rí nípa Àkànbí lórí afẹ́fẹ́, ṣé irú ẹnìyẹn worth ẹni tó yẹ kán wá fi jọba fún wa nílẹ̀ Yorùbá? Ṣó tiẹ̀ worth ẹni tó yẹ kéèyàn kan wá present fún gómìnà kí gómìnà gbà á? Because as the governor of a whole state, you have everything needed, all the resources required láti ṣe thorough investigation pé irú ẹni tán mú wá yìí, irú èèyàn wo ni? Wọn ló ń gbé ìlú òyìnbó, irú kí ló ti ṣe nílùú òyìnbó? Ṣèbéèyàn kan náà ní ó jẹ́ local government chairman nílẹ̀ Ìgbò tó wá sílùú òyìnbó, tó dé, ó ń sọ̀kalẹ̀ ní airport tí wọ́n gbé tán ti lọ tì mọ́lé yẹn. Ìdí ni pé ó jalè, ó ti ṣe bìrìbìrì lórí ẹ̀rọ ayélujára, ó ti ṣe fraud yahoo yahoo fún àwọn èèyàn kan lórí ẹ̀rọ ayélujára. Ṣóun ò mọ̀ wípé wọ́n lè track òun torí pé ó lo fake profile, ó lo fake pictures? But nísìnyí wọ́n ti mú, ó máa padà jẹ́jọ́. Mo sì ń bọ̀ wá ṣe show lórí ẹ̀. Ó máa padà jẹ́jọ́. So if some people are saying pé wọ́n náà máa ẹ̀ ẹ̀ wọ́n máa deport àwọn èèyàn tí Trump bá ti débẹ̀, tó bá ti wọlé, tí ọ̀pọ̀lọpọ̀ wa ń bẹ̀rù, tá a bá ń sọ pé ìwọ tó bá ti jẹ gbì ò ní láti bẹ̀rù. Yes, wọ́n á fojú aburú máa wo gbogbo wa, because if they can arrest people that you call your former senate president or deputy senate president and put them in jail for crimes in other countries, ojú wo lẹ fẹ́ jẹ́ kán máa fi wo ẹ̀yin tí ẹ jẹ́ aráàlú yẹn?
If your leaders are criminals, so what can we call the rest of the population of that country? If your leaders are criminals, I mean hardened and well-known criminals, orúkọ wo la máa pe àwọn tó wá láti ìlú yẹn àti gbogbo àwọn tó wá láti bẹ̀? Because if you cannot get anybody that is good to be your leader, if all you can get are criminals to be your leaders, how do you want me to take you serious? How do you want me to respect you when you come into my country? It will never happen, because ojú criminal yẹn igi à àwọn aráàlú criminal ni wọ́n dé yìí. That is another reason why we are saying ẹ jẹ́ á pín, ẹ jẹ́ kó ń kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Eléyìí tán fojú criminal wo gbogbo wa pọ̀, ó ti tó gẹ́. Èmi ò wá pass or levy allegation pé Haúsá Fúlàní ló ń commit crime. Mi ò wá jàjà pé Igbo ló commit crime, but tó bá já wa Yorùbá àwa ara wa, I think I can deal with that. I can deal with that pé okay, àwọn ọmọ Yorùbá wa ló ń ṣe gbogbo eléyìí tá à ń pariwo ẹ Fúlàní ń jí èèyàn gbé, wọ́n ń ṣe, wọ́n ń ṣe. Yes, àti rí wọ́n mú àwọn kan tán jẹ́ tán ní ọmọ Yorùbá làwọn. I will still say wọ́n lọ́mọ Yorùbá làwọn, torí àmọ́ bóyá ara àwọn tí Fúlàní bí sáàrin wa ni. Èmi sì nígbàgbọ́ pé ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tá a bí nílé ire ẹ, tá a wò dàgbà nílé ire, tá a kọ́ lẹ́kọ̀ọ́ rẹ̀ kankan ò sí tó máa mú iṣẹ́ ajínigbé ẹ, ká fìbọn jí èèyàn gbé lérò náà tó máa yàn án láàyò pé díẹ̀ lòun ti fẹ́ ní láárí, lòun ti fẹ́ là, tóun ti fẹ́ rí ṣe. Èmi ò tí ì nígbàgbọ́ pé ojúlówó ọmọ Yorùbá tá a bí nílé ire kan wà ńbẹ̀. Yorùbá mi ò yé wa. Yes, wọ́n ti mú àwọn kan tó ń sọ Yorùbá lẹ́nu, tá a dẹ̀ ń gbọ́ tán náà ọmọ Yorùbá ni wọ́n, but I still find it difficult to believe pé ṣé àwọn eléyìí kì í ṣe àṣìgbé ọmọ ní wọ́ọ̀dù? Ṣé wọ́n ń ṣe àwọn ọmọ àlè Fúlàní tí wọ́n bí sáàrin wa? Ibi tèmi stand sí nìyẹn, and I'm not going to argue with anybody on that. But ohun tèmi máa ń bira mi ni pé ṣé mi lè ṣerú ẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ tá a fi kọ́ mi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, pẹ̀lú gbogbo ohun tá a sọ fún mi? Ṣé mo lè ṣerú ẹ̀? Ìdáhùn mi ni pé láéláé, mi ò lè ṣe. So ojú yẹn lèmi sì fi ń wo gbogbo ọmọ Yorùbá. Tí bá wá rẹ́nìkan tán gbé jáde tán lọ́mọ Yorùbá ni, èmi máa ń fojú wò pé ẹnì sá wọ àárín wa ni, kì í ṣe ara wa. Ẹ já tẹ̀síwájú.
Ará àwọ̀ dà sí riot. Tí gómìnà bá fi lè rí riot kankan bẹ̀, ó ti gbé. Ní tí mo ṣe ń ní tí mo ṣe yẹn, tí àwọn bàbá wa imam tí wọ́n bá sọ gbólóhùn lásán, ní tí mo ṣe léwu torí àwọn ọmọ tá a ní wọn gbọ́dọ̀ jẹ́ ẹ̀ka lọ́ halẹ̀ ni. Tí wọ́n bá jà nǹkan, tí wọ́n bá tiẹ̀ mọ́lé, tí wọ́n gbàdé mi náà rí ọ̀nà kankan tí wọ́n ṣe kíni tí wọ́n lò mọ́, wọ́n á padà lo òṣèlú. Wọ́n sì mọ̀ pé àwọn máa dìbò ẹ̀rọ àwọn afẹ́ mọ̀ pé àwọn máa di ségé ìbò. Ìbò tèmi ní, kò sí local government náà, kò sí local government náà lọ́sùn tí bòmí ò sí bẹ́ẹ̀. Tẹ́gbẹ́ tí máa sọ fáwọn ọmọ pé kí wọ́n dì náà, wọ́n ò dì. Kódà ìmí ń bẹ, àwọn ẹgbẹ́ mi ń bẹ, wọ́n ṣe ẹgbẹ́ tàwọn nù. Wọ́n sì bí mi léèrè pé, "Bàbá, ibo ni ká dìbò sí ní local government ní?" So olóṣèlú náà nìkan gbọ́ language kankan tẹ́ fi lè bá sọ̀rọ̀ àfi language kí ni o? Politics. Your vote nìkan ló lè threat kí ni o? Politician.
Ṣé ẹ ti gbọ́? So tí irú àwọn wèrè bá ń jáde tán, máa ní ẹ lọ jókòó jẹ́, ẹ má sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kankan olómìnira mọ́, ẹ lọ ṣe gbẹ́, ẹ lọ ṣàwo, àwọn ò tí ì bá yín fọwọ́ sí ẹ tí wàá bá wọn. Now you got your reasons. If you are wondering why, because ó mọ̀ pé tílẹ̀ Yorùbá bá dá dúró, gbogbo ohun tóun ń sọ lẹ́nu yẹn, gbogbo ohun táwọn ń lò táwọn fi ń ṣe agbára yẹn, gbogbo àwọn olóṣèlú táwọn ń mú sábẹ́ yẹn, irú ẹ̀ ò ní sí mọ́ fáwọn. Tìjẹ jíjẹ mímu tajá tẹran ó máa wá sópin, nítorí pé ohun táwa ń polongo, ohun táwa ń sọ ni pé ìgbà ọ̀tun ló máa dé, omi tuntun ló máa rú, ẹja tuntun á wọnú ẹ̀, níbi tó jẹ́ pé èèyàn kankan ò ní lè máa fi nọ́mbà ìbò dẹ́rùba olóṣèlú. Ìwọ tó bá dánrú ẹ̀ wò, táṣìírí bá tú, already ìdájọ́ máa ti wà lórí ẹ̀ pé ó ti níye ẹ̀wọ̀n ọdún tó lọ ṣe for doing that or for playing that role, for even calling somebody and threatening them pé ẹ sì ní dìbò fún Torí ẹ ní nọ́mbà, nítorí pé ohun tẹ́yin fẹ́ kó ṣe ní tó dẹ̀ jẹ́ pé ohun tẹ́ ẹ ní kó wá ṣe yẹn, ó lòdì sófin. Ẹ wá ní tí ò bá ti ṣe, kò ní wọlé ìbò. They should be able to take you to court and prosecute you for that, especially tó bá jẹ́ pé nọ́mbà tẹ́ fi ń threaten yẹn, ìjọba ló sì ń ràn yín lọ́wọ́ láti máa tọ́jú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ, àwọn ọmọ àbí ìpàbẹ́ tẹ́ bí kalẹ̀, gbogbo àwọn ọmọ tẹ́ bí tẹ́ ẹ̀ lè tọ́ yẹn, but àwọn náà lẹ́ẹ̀ máa lò as numbers láti máa halẹ̀ mọ́ àwọn tó bímọ, tí wọ́n ń tọ́ ọmọ, tán dẹ̀ ń ṣe pé kílùú lè dáa, kí gbogbo nǹkan lè dẹrùn fún gbogbo wa. You see, ó ń sọ wípé ká ní àwùjọ ẹ tó ní rònú, ká ní àwùjọ ẹ tó ní ìmọ̀, ká ní àwùjọ tó máa wà fún ìlọsíwájú àti ìtẹ̀síwájú, pé òun kọ́ ló matter, but to have any kind of stupid numbers that will give you political power, ipò òun ló dáa, gẹ́gẹ́ bí àwọn ará òkè ọya ṣe ṣe tán dẹ̀ nígbàgbọ́ pé ohun táwọn nílò nìyẹn, àwọn dẹ̀ ti ní, àwọn dẹ̀ máa máa control everybody. So tí ò bá yí ẹ látàárọ̀, take this concept, lọ gbé sínú Nàìjíríà pé ok, irú ẹ̀ náà làwọn ará òkè ọya ń lò tán fi nígbàgbọ́ pé gbogbo ohun táwọn bá sọ ní Nàìjíríà, òun ló gbọ́dọ̀ borí. Tún wá bira ẹ pé inú ẹ̀sìn wo làwọn ará òkè ọya jókòó sí, kí ni wọ́n nígbàgbọ́? Which means ìṣẹ̀dálẹ̀ wọn, ohun tá a fi dá wọn nìyẹn, ohun tán nígbàgbọ́ nú ẹ̀ nìyẹn, pé anywhere they are, they need to seize political powers so that they can entrench their own beliefs, eh? Their own heart desires on the rest of the populace, pé ohun tá a bá ti sọ nìkan ni eléyìí, tá a bá ti lọ́wọ́ sí, tá a bá ti fẹ́, tán bá ti gbà kó dìjà, ká mọ́ gbẹ̀mí lọ. That is what they believe in. Ìwọ tó ò bá wá rí bẹ́ẹ̀, ìwọ ni kó o mọ̀ pé wọ́n ò rí bẹ́ẹ̀, but I want you to reason with me and then understand what I'm saying. Don't see it as an attack against your religion. See it as the truth, the whole truth and nothing but the truth. Wá bi ara ẹ léèrè pé what role can you play láti tú ohun tó nígbàgbọ́ nínú ẹ̀, tí wọ́n nígbàgbọ́ pé kì í ṣe bó ṣe yẹ kó rí nìyẹn, láti tún ṣe gẹ́gẹ́ báwọn kan ṣe ti ń ṣe already, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti sọ àwọn yẹn dọ̀tá, wọ́n ń gbójú ìjà kọ wọ́n, wọ́n ń pè wọ́n lóríṣiríṣi orúkọ, wọ́n dẹ̀ ń attack wọn.
Tí ẹnìkan wá sọ wípé tọ́lọ́nù wọ́n ṣe, Ọlọ́run lè mọ́ mú wọn tó rẹ̀ ló fẹ́ bẹ̀.
Ṣẹ gbọ́?
Péré torí pé wọ́n gàngàn tó ní kọ́lọ́run mú yẹn, iṣẹ́ tọ́lọ́ máa fi mú yẹn sí ọ̀bẹ ṣe ni. Bẹ́ẹ̀ àwọn alájọ múra wa, àwa náà lọ́lọ́ máa dẹ síra wa. Ẹni ọlọ́wọ́ bọ̀ lọ́njà, Ọlọ́run ní wọ́n mẹ́rin káàkiri àbàjá àwa ẹrú rẹ̀ ti mẹ́ lórí ayé yóò ní kásìkiri kágbìjà sẹ́hun àbẹ́ẹ̀kọ́ ni àwọn wàá ṣe kàkà ní Ọlọ́run kò ní mú ìjọ àrẹ́bí, ìjọ Ọlọ́run fẹ́ kó àrẹ́bí wá ìdúrà ọmọ sàtàtú àwọn ọ̀tá yóò bá yín jà, àmọ́ tó bá yín jà ìmúra wọn rẹ̀ tẹ́ bá yẹ bẹ̀rẹ̀ wọn pàpọ̀ mẹ́rẹ̀ fúnra sọ rárá o. Ọlọ́run tó wù òun ni pé yùkọ́ ti lónà fi sabilillah fayaqtulun wa yuqtalun. Bí wọ́n ti ń bá yín jà kẹ́yìn ọmọ bá wọn jà, àmọ́ ẹ̀yin kọ́lẹ́ start jà o. Ewọ̀ ẹ gbọ́dọ̀ lọ start jà. Ẹ bá yín jà ní kẹ́sì kíni kẹ́ ẹ jà ìfẹ́ ilẹ̀ lọ start jà. A máa fẹ́ràn káàkiri, ọ sọ pé ọ̀fẹ́ wó ṣọ́ọ̀ṣì, ọ̀fẹ́ Ọlọ́run rán. Àmọ́ tí wọ́n bá gbógun bá yín lé, ẹ má sá. Bẹ́ẹ̀ bá wá ní sá, a jẹ́ pé ẹ ti múra rẹ̀ lẹ́ẹ̀ni ẹ̀fì ní sá.
Ṣé ẹ̀ ń gbọ́ àwọn messages tó wà lábẹ́ nǹkan tó ń sọ? Kí ló mìíràn kan múra ẹ̀ lẹ̀? Ó dẹ̀ sọ story, ó lóun rán àwọn nǹkan pé kán lọ dúró síbẹ̀, wọn ò gbọ́dọ̀ jẹ́ kán kọ́ kinní yẹn. Nínú ọ̀rọ̀ ẹ̀, òun fúnra rẹ̀ fẹnu ara ẹ̀ sọ, ó ní ó ṣeé ṣe àwọn tó ń rán yẹn, tí wọ́n bá gbọ́ràn sí àwọn lẹ́nu mọ́, wọ́n lè dájà lẹ̀ ń bẹ̀, anything ló lè ṣẹlẹ̀ táwa di pé ìjọba máa mú wọn, wọ́n á lọ tì wọ́n mọ́lé. Kí làwọn fẹ́ máa sọ? Bọ̀kòrò yẹn o, kó ti torí ẹ̀ sọ pé ah, ẹ má jẹ́ arányàn kankan lọ bẹ̀ o, kó má lọ dìjà, kó má wàá lọ di pé wọ́n là díjẹ́ sílẹ̀. Kòrò yẹn o, ó ṣe é, ó lóun wá ṣẹ̀ṣẹ̀ wá lọ threaten àwọn tán wà ń jọba, ó náà wá gbà sóun lẹ́nu, which means initially intention ẹ̀ ni láti cause trouble, láti foment trouble. And I can tell you gan, kò jẹ́wọ́ gbogbo nǹkan tó lọ bá wọn sọ ń bẹ̀ tán, torí eléyìí tó sọ tí ò dáa kò ní jáde wá sọ fún wa. Bóyá ó sọ fún wọn pé Òun ti káwọn èèyàn síbẹ̀ o, ìjà ti fẹ́ ṣẹlẹ̀, ẹ̀mí ò bọ́ o. Bóyá yẹn ló mú àwọn yẹn táwọn yẹn náà wò pé ẹ mọ̀ wọ́rì á ní wọn gbọ́dọ̀ kọ. Then ó sọ pé àwọn ò ní lọ gbéjà báyàn àfi tán bá wá gbéjà bá wọn, ṣùgbọ́n àwọn ò múra lẹ̀. Ẹ jọ, ibi tó lọ yẹn, ohun tó lọ ṣe yẹn, ṣé wọ́n wá bá ni àbóhùn ló lọ bá wọn yẹn níbẹ̀? Ẹ já bira wa léèrè, because téèyàn bá ń sọ̀rọ̀ òmùgọ̀ tó rò pé ọlọ́gbọ́n lòun, ó yẹ ká máa yọ òmùgọ̀ tó wà nínú ọ̀rọ̀ yẹn àti nínú ohun tó ń ṣe, ó yẹ ká máa yọ jáde, ká máa ṣàlàyé ẹ̀ fúnra wa. Ṣé ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló ń sọ yẹn tó mú làákàyè dání? Ọ̀rọ̀ tó sọ tó wá lóun ò ní dárúkọ gómìnà yẹn, tóun ṣe àti bí àwọn gómìnà yẹn ṣe gbà á sí lọ́wọ́ tán mú ọ̀rọ̀ ẹ̀ ṣẹ, tó bá dé ohun tó tọ́, ohun tó yẹ àti ohun tó dáa ni, ṣó yẹ kó ní òun ò ní dárúkọ wọn? Ṣó yẹ kó máa gbórúkọ wọn pamọ́? Ìdí nìyẹn tèmi ṣe ń béèrè, ìwọ tó bá mọ story tó ń sọ yìí, tó mọ governor tó wà ń bẹ̀ ń gbà yẹn, tó bá lè sọ fún wa, òun ràn wá lọ́wọ́ ni o, òun ṣe nǹkan tó dáa ni. Kò kú sí nǹkan kan tá a lè ṣe fún governor yẹn. Ó sì ti jẹ governor, ó ti kúrò ńbẹ̀, ó ti lọ, kì í ṣe pé ó ń padà bọ̀ bọ̀. Nínú ìtàn ìgbésí ayé ẹ̀, nínú role tó play ńlẹ̀ Yorùbá, ó yẹ ká lè kọ story yẹn kó kún wípé ara àwọn tí wọ́n ń sojú ṣáájú tán fààyè gba àwọn kan tán ròyìn pé àwọn lè dájà ẹ̀sìn lẹ̀ nílẹ̀ Yorùbá òun leléyìí. Ká wá kọ ìdí tá a fi sọ bẹ́ẹ̀ nípa ẹ̀, ká kọ síbẹ̀, ká wá fìdí ẹ̀rí yẹn múlẹ̀, ká sì kọ orúkọ Mufti Tàún Abirùngbọ̀n Yàwèrè ìlú Ìwó, ká wá mú fọ́nrán yìí, ká fi pamọ́ síbì kan pé ẹ̀rí wa rèé o, òun ló sọ bẹ́ẹ̀ o. Lóòótọ́ kò dárúkọ ẹni, ṣùgbọ́n gbà tá a wádìí, ẹni tí wọ́n sọ pé ó ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní ṣe ti rí pé àníjayò pa, ṣe rí pé ó ń mọ́pọlọ dání bọ́. Tá a bá dákẹ́, tá a bá ń wòran, tá a ń gbà kọ́gbẹ́ni kó tẹ̀síwájú báyìí, ó ti pass message fún àwọn kan bó ṣe sọ̀rọ̀ yẹn pé ẹ̀yin náà ẹ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀, bá ṣe dalẹ̀ Yorùbá rú rèé, bá ṣe gbalẹ̀ Yorùbá mọ́ wọn lọ́wọ́ leléyìí, táwa pe àwọn tá a fẹ́ jọ kógun jà wọ́n tán wá ń tà, táwa nìkan mọ̀ bọ̀. Ṣé wọn kó ti sọ story báwọn kan ṣe wá látòkè ọya ẹ tolúwo olúwo eléyìí tí ò sọ orúkọ ẹ̀ fún wa, tí ò sọ ọdún yẹn, tó gbà wọ́n lálejò, tó fún wọn lóúnjẹ, tó wá ní tó bá ti ṣe tán kán lọ kógun, kán lọ pa àwọn èèyàn tó wọ gbogbo àwọn èèyàn tó wà lágbègbè ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ òun, tó sì ní wọ́n jẹ́ ìlú yẹn run. Inú ẹ̀ dẹ̀ ń dùn. Irú ẹni dẹ̀ máa jáde, ó máa sọ fẹ́yìn kan pé ọmọ ọkọ ilẹ̀ Yorùbá lòun, ẹ̀yin náà ó lọ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni. Àníṣe tán bá tiẹ̀ bí nílẹ̀ Yorùbá, tíyá àti bàbá rẹ̀ jẹ́ Yorùbá, béèyàn bá hùwà ọmọ àlè, ọmọ àlè ni. Èèyàn tó bá ti hùwà ọmọ àlè, ọmọ àlè ni. Kì í ṣe gbogbo èèyàn tá a bí fọ́kọ, tá a dẹ̀ bí nínú ilé kan náà lọ́mọ ọkọ. Tíwà tó ń wù tó bá lòdì sí inú ilé yẹn, ẹ́ ìwà ọmọ àlè ló wù yẹn. Ẹni tó bá dẹ̀ ti hùwà ọmọ àlè, ọmọ àlè ni.
Tẹ́ẹ̀bà múra lẹ̀ yóò kọjá sísá. Ẹ̀ ní báláwà ní lórí àfà ẹlẹ́ àgbọn àṣekínní kò ní dúró mú jáàbù lérí tààsà. Àmọ́ tá àgbọn bá ti fàpọ̀nlé sára wa, inú àpọ̀nlé tó wá jẹ másìkò yìí, àwọn àyè ìbọn sára wa wò ní ìdí ẹ̀ níta ní ìdí ní ìsinmi káfẹ́nu kò ká sì fẹ́ràn ara wa.
The same person tó jáde few months back tó ní kán máa kọ́ àwọn ọmọ níwẹ̀, kán máa kọ́ wọn bọ́n ṣe ń jà, kán sì kọ́ wọn bọ́n ṣe ń yìnbọn stylishly, òun ló ń sọ fún yín sìn pé àwọn ò nílò ìbọn. Bọ̀ èmi àti yín mọ̀ pé irọ́ ló ń pa, because òun ló sọ̀rọ̀ few months back tó ní gbogbo mùsùlùmí, ẹ máa kọ́ àwọn ọmọ yín níwẹ̀ bọ́n ṣe ń wẹdò, ẹ kọ́ wọn bí wọ́n ṣe ń jà, ẹ sì kọ́ wọn bọ́n ṣe ń yìnbọn. Ṣé mo parọ́? Àwọn fọ́nrán yẹn sì wà, mo lè mú jáde ẹni tó bá nírọ́ ni.
Wọ́n tún ti yìí, kí ni sọ̀kún ó ṣe àìsísọ̀kan? Kí ni ń ṣẹlẹ̀? Inú tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ìsìn, ó náà ni pé wọ́n ti wá ń yẹpẹrẹ Islam, torí wọ́n mọ̀ pé Islam ò léèyàn tí ó jà fún. Ṣé wà léèyàn alẹ́ èèyàn alẹ́ ètò ni? Kí lè ètò ìṣọ̀kan? Wàláhì sọ́mọ́bìláì la ilaha illa huwa. Tí àwọn bàbá wa ìmáàmù nílẹ̀ káàró òjèrè, tí wọ́n bá sọ fún gómìnà bí wọ́n ti sun Kùránì náà wípé gómìnà, bẹ́ẹ̀ bá fẹ́ ká bínú sí i, ẹ jẹ́ káwọn bàbá wọn fi ọ̀rọ̀ àdúrà lẹ̀. Alágbára ní nba yóò àmọ́ Wọ́n má sọ bẹ́ẹ̀. Kọ́mọ̀ yìí pé wọ́n mọ̀ sọ pé torí àdúrà àwọn àṣírí tá a nílànà náà fi halẹ̀. Ẹ má fi àṣírí halẹ̀. Ẹ kàn sọ fún wọn wípé a sọ fún gbogbo àwọn ọmọ pé wọ́n má dìbò fún pátì yín mọ́. Gómìnà tọ́lá ẹsẹ̀ lẹ́ẹ̀kejì tó wá gbọ́ gbọ́dọ̀ lẹ́nu gbogbo tí fi máa múlẹ̀ káàró jìrì, bó ṣe president ẹ̀rọ máa bá ní tó wọ́n ti lè tí sọ̀rọ̀. Ta ni ó sọ tọkàn ní ó sì balẹ̀.
Ṣé ẹ̀ ń gbọ́? So for those of you that were accusing us, blaming us, when they came out and told you Muslim Muslim ticket, and we told you Nigeria was not ripe for that. We told you in a secular state like Nigeria, and with everything going on in Nigeria, with idiots like this guy, you should not allow that. That you came out, everybody, tẹ kéyín síta tẹ fẹ́ bù wá jẹ. Ṣé rí, you see your life now? Ṣé ráyé yín ta? You see your life. Ṣé rí pé àwọn eléyìí mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ ohun tó ń sọ. They know their reason. Some of you came out then, ìyàwó Tinubu, ṣebí Rẹ̀mí Tinubu, ṣebí Redeem ló ń lọ. Redeem my foot. Ṣé irọ́ tó ní kálukú ń pa tanra wọn? Who told you pé ọ̀rọ̀ religion là ń bá yín sọ àbí anybody is fighting about religion? We are telling you stuff that are right and stuff that are not right. And we are trying to inform you wípé ẹ má gba àwọn ọ̀tá tó ti surround yín, ẹ má gbà wọ́n láàyè láti overcome yín by empowering them with your own hands, which most of you did. Which most of you did because you refused to listen. Àtiwọ́ náà tí wọ́n ń tẹ̀ ẹ́ pé ẹ wọn pé Mùsùlùmí ni wá, Muslim Muslim ticket ní ó pé wa, àwa la wà in control. But ask yourself, these same people are the same ones arresting your Muslim brothers and sisters and putting them in jail. They even went as far as arresting somebody coming from somewhere you call the Holy Land. Àbí ṣé mo parọ́? Àbí ṣé mi ni mo lọ mú ẹni yẹn? Ṣé mi mo tì mọ́lé? Ṣọ́gbẹ́ni yẹn? Mi ò mọ nǹkan tó ti sọ rí láyé ẹ̀, mi ò mọ irú nǹkan tó ti preach rí, mi ì mọ irú èpè tó ti ṣẹ́ fáwọn baba ńlá baba wa. Ṣé mi ni mo lọ pàdé ẹ̀ ní airport, mo ní kán arrest ẹ̀, kán lọ tì mọ́lé? Is it not this same set of people that did it? Ṣé mi ni? So why should you now see me as your enemy and not the people that are arresting you and maltreating you, deceiving you in the name of religion? Eh? Bọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ láìkẹ́ máa tanra yín. Eh? Reality máa máa face yín báwo, máa máa wò yín lójú. Ẹ ní stare back at it and stare back at it and do the right thing. Ẹ máa máa rojọ́ àwọn ẹjọ́ rándanrandan tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, ẹ̀sìn rándanrandan lẹ máa gbé lórí, tẹ máa máa lẹ́ ń jà lé, tẹ́ ń jà fún. Ẹ̀sìn yẹn tó ń jà fún yẹn, tó dẹ̀ rò pé àwọn kan wọ́n ń jà fún, àwọn náà ń ṣáwájú yín. But tó wo rẹ wò, kó wò wọ́n pé okay, you are languishing in poverty. These people are basking in wealth, eh? And they don't care about you because for them, that's their lifeline, their livelihood. They care less about you. You are just a tool. Irinṣẹ́ ló jẹ́ lọ́wọ́ wọn. You are part of the numbers they are counting and they are using to threaten the people in government pé a ní dìbò fún yín. But anything outside that ò ní any other meaning sí wọn. Tí wọ́n bá decide láti lò yín pé kẹ́ lọ dàbì kan rú, èyí tó bá ṣubú, tó bá kú, ó kú gbé, ó kú for nothing. Àwọn máa sá pamọ́, wọ́n máa kọ́ ọmọ tí wọ́n pamọ́, wọ́n á dẹ̀ move on with their life afterwards. If there is any gain, if there is any benefit to that, àwọn náà máa jẹ́. And they will start talking pé àwa la ṣe ẹ̀rọ ohun tá a ṣe bó ṣe dáa. But wọn ò ní sọ pé ẹ̀yin ọmọ ọlọ́mọ yẹn, ẹ̀yin làwọn fi rúgbó, àwọn kó ti tọ̀dọ̀ tàwọn pamọ́. Àtijọ́ tó ti ń jáde, tó ń ranjú kiri, tó ń fa wàhálà, tó ń káwọn èèyàn jáde lọ. Ẹ jọ̀ọ́, mo ní interest, ẹni tó bá dá àwọn ọmọ ẹ̀ mọ̀, tó bá rá àwọn ọmọ ẹ̀ lára àwọn ọmọ tó ń kó kiri àtàwọn ìyàwó ẹ̀, ẹ máa point wọn fún wa pé ọmọ ẹ̀ rèé o, ọmọ ẹ̀ rèé o, ọmọ ẹ̀ rèé o, ìyàwó ẹ̀ rèé o. Ẹ máa fi hàn wá, ẹ járe. Ẹ fi wọ́n hàn wá, ẹ járe. Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru.
Pé bí a bá sọ fáwọn ọmọ ni wọ́n lọ. Yorùbá mi òye nínú ta wà láì bọ́sù ṣeré, bọ́sù ṣeré ní ọjọ́ kòrónà, lásìkò kòrónà.
Ẹ tún máa gbọ́ o.
Mo lọ bá gómìnà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbà.
This is another story ló tún fẹ́ sọ yìí o. Ẹ tẹ́tí kẹ́ gbọ́ o. Lẹ́nu ìgbà tí corona ṣẹlẹ̀ yẹn, ó tún ti lọ fa wàhálà lọ́dọ̀ governor, ó lọ jàjà ẹ̀sìn. Wọ́n dẹ̀ tún gbà fún wọn, tún gbọ́ sí lẹ́nu. Ẹ máa gbọ́, òun ló kúkú ń confess fúnra ẹ̀, kì í sáà la fọ̀rọ̀ sí lẹ́nu.
Náà kí n má dàpọ̀ wọn, torí pé wọ́n fún àwa mùsùlùmí ní 30 minutes, wọ́n wá fún àwọn Christian ní one hour. Àwọn bàbá wa, àwọn náà lè comment lé lórí bẹ̀ kò yí padà. Nígbà máa gbọ́dọ̀ gómìnà, mo ní gómìnà, ṣe ń tẹ́sí tí àwọn èèyàn bàbá yín sọ di ọ̀ràn, yóò kó bá ìbò yín. Mo ní wọ́n tí wọ́n yé èyí máa tó yé wọn, wọ́n fi campaign dé sí o. Kò ṣeé gbọ́ pàápàá pé àwa tá a nílùú àgbà 30 minutes. Gómìnà ṣàlàyé reason, ó lè tó kó ń pe àwọn bàbá wa sí kóhùn tó decide bẹ́ẹ̀ láti fi kó èmi lágara. Ẹgbọ́n mi, ẹgbọ́n sẹ́wọ̀n pé kò sọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ mọ́ bàbá ti sọ pé àwọn bàbá wa mọ̀ sí wà láàyè bọ́ ìsọnù orí máìkì mo ti sọ yìí, gbogbo àgbáyé ó sì gbọ́. Ó wá fẹ́ kó mi lágara mọ́ ní my governor ní tí mò ń sọ kọ́ wọn. Àwọn bàbá yìí ò ní gbà yín lẹ́ta bá fẹ́ dìbò. Àwọn ọ̀tá yìí kan bẹ, wọ́n bọ̀ sórí rédíò, tẹlifíṣàn, orí íńtánẹ́ẹ̀tì, wọ́n á máa sọ yìí pé ṣé gómìnà mùsùlùmí yìí tó fún mùsùlùmí ní 30 minutes tó wà lọ fún ṣọ́ọ̀ṣì. Mo ní ẹ̀rọ tí mo ń sọ, àwọn bàbá ò ní sọ̀rọ̀, àwọn bàbá ò ní bá yín sọ̀tà. Ẹ ti sọ fún àwọn bàbá yẹn, ló ti yé wọn, but àwọn tí wọ́n fi bá yín kìí ṣe bá ṣe dá orin ni wọ́n ṣe kí ni. Ó wá sáré yé wọn. Ó wá ní àmì ìwọ náà tó bá dé gbígbà rẹ̀ mọ́ bá ń ṣàlàyé. Mo ti fún wọn ní wákàtí kan náà, ẹ bá gbọ́ gbólóhùn ẹjọ́ máa lo 1 hour. Mo ní sẹ́ ẹ sọ fún àwọn akíní yín? Ó dàbí wọ́n ti ẹ̀ dára rẹ̀ láàmú. Tí mùsùlùmí bá lo 2 hours, kò sẹ́ni tí ó mú kí tó kó mẹ́wàá láì.
Ṣé ti gbọ́? Ṣé ti rí ìdí tí mo fi ní a máa like láti mọ governor yẹn? Because ohun tán ṣe lẹ̀, ọmọ tán bí ń jọ́ kínní àná òun lélẹ́yìí. Tó bá sì jẹ́ eléyìí tó mo mọ̀ pé kò lè jẹ́ eléyìí tó wà ńbẹ̀ yìí, ó ti yé yín lórí eléyìí tó sọ last yìí, ó sọ̀rọ̀ corona, right? So which means ẹ jẹ́ kémi àti yín, ẹ jẹ́ ká máa rorí, ká máa finú rò ó. Governor wo ló wà ńbẹ̀ ńgbà corona? Hey, àwọn ọlọ́pọlọ kúkúrú tó rò pé àwọn gbọ́n ẹ, kò sí bó ṣe fẹ́ le tó, àárín èèyàn méjì ni ọ̀rọ̀ yẹn máa fi sí. We just need to find out which one amongst them is he talking about ní time corona. Ṣe rí i pé bó ṣe rò pé òun mẹjọ́, rò pé òun gbọ́n tó, ṣe rí i pé òun fúnra rẹ̀ padà tún ti fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí rẹ̀ lọ́wọ́, because ó ti narrow ẹ̀ down now. Títọ̀rọ̀ corona tó sọ yìí, ó ti narrow ẹ̀ down. Bó tiẹ̀ jẹ́ pé lóun ò ní dárúkọ, ó ti narrow ẹ̀ down sáàárín èèyàn méjì. Ẹ wá jẹ́ abira wa, governor wo ló wà ń bẹ̀ ńgbà tán ṣòfin wípé káwọn èèyàn má jáde, then tán sọ fún àwọn tó ń lọ church pé you have only one hour, ẹ ẹ̀ dẹ̀ gbọ́dọ̀ kérò rẹ̀gẹ̀dẹ̀ jọ, tán sọ fún àwọn mùsùlùmí pé ok, ìkírun ò yẹ kó ju 30 minutes lọ, which I believe was based on pé, ah, this is the amount of time you need. It was not based on pé bóyá wọ́n fi wà bias, but you see, ó lọ bẹ̀ nítorí pé omi tán fi ṣẹ̀ṣẹ̀dálẹ̀ wọn nìyẹn. Ká ṣáà jowú, ká copy, copycat, plagiarism, gbogbo ẹ̀ ọwọ́ wọn lẹ ti máa bá ẹ. Kò wọ́n, kò pẹ́ sí wọn. Kára má balẹ̀, ká rí nǹkan oní nǹkan, òrógùn ológun dẹ̀bi ti àyàtí ẹ, ara wọn lẹ ti máa bá. Òun náà lẹ rí tó tún sọ yẹn pé òun tún bá lọ, òun lọ jàjà yẹn. But when he did it, ó dẹ́rù bà yẹn débi pé ó ní yẹn tún wá sọ fún un pé, "Ah, ẹ tiẹ̀ mọ́ lo wákàtí kan mọ́, bẹ́ẹ̀ bá lo wákàtí 2, kò sẹ́nikẹ́ni tí ó mú yín." You see, these are the things. So tó bá wò pé, ah, why do we need to know that governor? We need to know him. Eégún irú wọn ò tún gbọdọ̀ sẹ́ńlẹ̀ Yorùbá mọ́. Àtìrandíran wọn ò yẹ kó kí eégún wọn tún sẹ́ nínú ẹni tí ò láwọn wá gbàpò tí àwọn fẹ́ dìbò ńlẹ̀ Yorùbá. Irú àwọn tí ò lóòótọ́ bẹ́ẹ̀ yẹn, Tí wọ́n lè dúró sórí ẹsẹ̀ wọn lórí ohun tó ń sọ, tó jẹ́ pé any idiot can come and threaten them and they will dance to their tune. You are wondering why, eh? Tí àwọn kan lè kóra wọn wá from anywhere, kán náà wọ́n ń bọ̀ wá gbé ọmọ Yorùbá kan lórí ilẹ̀ Yorùbá, tí wọ́n á dẹ̀ sílẹ̀kùn fún wọn pé ókè, ẹ lọ gbé, ẹ wọ́n gbé lọ bí tẹ́ ẹ bá fẹ́ gbé lọ. So if you are wondering, now you got your answers. Ọ̀rọ̀ tá à ń sọ lásàálẹ̀ yìí, ó lè dàbí pé kò wà relevant, but I know by the time you sleep over this and you think deeply about it, ó máa mọ̀ pé ó make sense bàjẹ́, ó dẹ̀ wà relevant. Ó máa mọ̀ pé wú ń bẹ ló ń kó lóńgẹ́ lóńgẹ́ fúnra rẹ̀ wú ni. Àmọ́ nítorí pé àkókò wa ń lọ, ẹ jẹ́ ń tẹ̀síwájú pẹ̀lú fọ́nrán yìí.
Ó láwọn làwọn ọmọ báwọn òṣìṣẹ́ ẹgbọ́n mi sìn ìsá ń lé wọn gbà àní nǹkan tá a fi ṣọ̀kan sí, tá a bá rí ṣọ̀kan lẹ̀, àbùkù ọkàn ẹ̀sìn wa àbí ẹ̀kọ́ ni. Ṣùgbọ́n tá a bá ṣọ̀kan bá àti ní agbára òṣèlú, ẹgbọ́n mi yé, àárí ṣe agbára òṣèlú kò ṣe é ní bàbá ṣọ̀kan. Agbára defense kan sọ pé àmọ́ gbìjà mùsùlùmí lẹ̀ Yorùbá kò ṣe é ní bàbá ṣọ̀kan. Agbára yí pé káàkó kojú ẹgbẹ́ kò ṣeé ṣe táwọn ọmọ bá mú bá wa nígbà àgbà tí wọ́n ń rojú ẹni ọbẹ̀ fẹ̀sì jẹ́, kò sí ń tá ṣe bá pariwo, ariwo ò ní tá bàbá ṣọ̀kan. Mo rí ẹlẹ́kẹta ìwéyé ẹ̀rẹ́ lẹ́kẹrin sẹ́ẹ̀mọ̀ yìí pé bẹ́ẹ̀ nìkan kan ò bá tiẹ̀ bá ní dá sí nǹkan kan, ó yẹ kí ìjókòó tó bá jẹ́ ṣọ̀kan kọ́ lè solve problem lọ́dọ̀ ara rẹ̀, especially àwọn problem tó jẹ mọ́ financial problems. Problem pọ̀ tí ń kó tí ń da mùsùlùmí láàmú nílẹ̀ káàró òjìrè. Ìjókòó tá a fi lè yanjú problem yẹn kò ju ìjókòó ìṣọ̀kan tó yẹ pé ẹni tí a kojú tá a fẹ́ yanjú ẹni tí bá sọ̀kan yẹn nísìn, ó fẹ́ sọ̀kan mẹ́ta kan tó common láàrin àwa Yorùbá tá a jẹ́ mùsùlùmí, tó jẹ́ pé n tó lè yanjú ẹ̀ ìjọba ni. Àmọ́ ìjọba sọ pé kọ̀ọ̀kan àárín ara wa náà ní káti kíni káti máa yanjú ẹ̀. Sẹ́ni tí ìjọba wa sọ pé kọ̀ọ̀kan mi báyìí, àṣẹ ló withdraw pé nígbà tí ọba ti kàn wọ́n ẹ̀ bí ìfẹ́ ìjẹ́jọ́ ni. Àpọ́nlé tó lè wà lára àwọn bàbá wa ni pé tá a bá ti ṣẹ̀ wọ́n, ìjọba ní ó mú ọyọ́ bá fi àṣẹ wọn, àbí bẹ̀ẹ̀ tí ìjọba máa sọ fún yín níbi àwọn nǹkan tí wọ́n fẹ́ sọ ìtọ́kọ́ mọ̀ wípé kọ̀ọ̀kan wọn, ẹ padà sọ́dọ̀ àwọn bàbá yín, ẹ padà sí ìjókòó báyìí, ẹ padà.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.